Ọláyínká Káyọ̀dé, ẹnì kan tí ọ̀dánú ayé ọlá àpẹẹlẹ alukurian. Muyideen ní chájà mú láṣìírí rẹ̀ ti tú. Wàláì. Gbogbo àwọn tí wọ́n jẹ́ dídá rẹ̀ tí wọ́n fi bu ẹnu àtẹ́ lu Àgbàlá Gabriel, gbogbo wọn pátá ni wọ́n ti táyà. Inna Allaha la yuhibbu zalimin. Ọlọ́wọ́ Olódùmarè ló wò sí lẹ́yìn alábòsí. Mo kí ìyálájẹ́, gbogbo ẹ̀yin tí Facebook, mo kí pé ẹ kú dédé àkókò yìí. Ẹ jẹ́ má bá mi sí à program, ẹ má bá mi like ẹ. Ẹ̀yin tí TikTok, ẹ má bá mi double tap. Àbúrò ní sẹ́yìn láyé ọlá àpẹẹlẹ Al-Qur'an. Kò sí oríire kẹ̀kẹ́ níbi àbòsí. Wàláì tàláì súnmọ́bí láìlẹ̀ ní láìláì láwà. Àwọn alábòsí kanú àfáànù mùsùlùmí. Olùṣègùn Olùtayọ̀, ẹkú dèdé àkókò ìsà, àbúrò ní sẹ́yìnsà. Àwọn alábòsí kanú àwọn àfáà ẹ̀jẹ̀ ńlá. Inú mi dùn pé kú mọ ọ̀nà òdodo yín. Mi ní daṣọ́bò tọrọ sísọ. Èmi Ọlásùnkànmí Àkànmú kọ́. Olùrántí Adéwọyé, Adéwọyé, bàbá mi dáadáa, ẹnìkan tí ọ̀dánú ayé. Mo ṣe ń kí ẹ̀yin ti TikTok ni mo ń kí ẹ̀yin ti Facebook. Bẹ́ẹ̀ ṣe wò mo ti jẹ́ àfa yìí. Ètò ní mi lára jù tó tó irọ́ òsì. Mi ní pa fún yẹn, mi dẹ̀ nígbà kéèyàn pa fún mi. Wallahi tallahi summa billahi la ilaha illa huwa. Àdìsí àdébà Muhammad sallallahu alaihi wa sallam. Rasulul Karim ní qulil haqqan walau kana murran. Bódodo bá ti wù kòkòrò tó ẹ sọ. Làwùtírì tàbẹ́ ẹ̀ sámà wàlẹ̀ ardi mujtahidan fi sunbati ma'i jẹ́ra rizqi lam tajid. Bẹ́ẹ̀ bá torí àràbà rẹ́mọ ìrọ̀kọ̀ tó rẹ́mọ pa bọ́dọ̀ ń bá ṣe pé ọmọ ní ọmọ. That is my point. Kò sátìbọ̀tán rẹ̀ kankan fókùrọ̀, kò sátìbọ̀tán rẹ̀ kankan fálábòsí. Inú mi dùn wípé Muyideen bóde fún rẹ̀. Gbogbo yín náà lẹ rí òdodo ti lẹ́kẹ̀ẹ́ dúró tó yẹ. Ìyá mi Adéníkẹ́, òdodo ti lẹ́kẹ̀ẹ́. Ẹ gbọ́ nǹkan tí Muyideen wí ni. Ajígini bò ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ̀ yìí, mọ̀dírù ajígini gẹ́mọ̀ pọ̀ ti lulẹ̀. Àbáfọlọ́nsọ́gbọ̀n ọ̀gbọ́dọ̀ dùn. Olúṣọlá Yusuf gẹ́gẹ́ ti dùn. Ẹ rí i pé hànàhànà ní wí. Ó ti ń ṣe hànàhànà bí ajá àdìgbòlugi. Olúṣọlá Yusuf tó bá ti ṣe sọ báyìí kó tó tó 2 hours, Olúṣọlá Yusuf yóò dìlí tiẹ̀ ní. Kí ló tó ní confidence lórí ọ̀rọ̀ tó ń sọ? Olúṣọlá Yusuf, ó dùn mí pé kì í wù mí. Mi láìkí kẹ́mi àtọ́bìnrin ọjọ́ máa àtàkì ara wa. Wàláì mi láìkí ẹ̀. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, màá jẹ́ k'Olúṣọlá Yusuf ọmọ kó ń gọ̀, ó tún fẹ́ nu họ́ra. Mùsùlùmí ni mí, àáfàá ni mí.
Àmọ́ sí ẹ̀sìn Islam ní ká máa ṣàbòsí ni. Ọ̀tọ̀ nídájọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà tí ò ní ìdájọ́ ìwà. Mufti Manchester bó Mufti Manchester tó ti bọ́ bàtà lẹ̀ tó ti sá lọ. Mufti Manchester, ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí, Mufti Manchester gbọ́dọ̀ ṣe sàlámà lẹ́kùn lórí ẹ̀. Mufti Manchester máa tó máa ṣe sàlámà lẹ́kùn lórí ẹ̀ ní live. Yóò fi rẹ̀ ẹ̀sẹ̀ sí o Yàsín. Mo sọ̀rọ̀ yìí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn àfa alábòsí torí pé ń pè mí pé kí n padà lórí ọ̀rọ̀ yìí, kí n jáwọ́ lórí ọ̀rọ̀ yìí. Nígbà ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo mú ìmọ̀ràn wá fún yín, ẹ gbọ́. Mo mú ìmọ̀ràn wá. Àgbàlá Gabriel tí nkẹ́kọ̀ọ́ bá kó wa lójú nù tí ń ṣe ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìyà ń jẹ tọ́lọ̀ ń dẹ̀ lu Àgbàlá Gabriel fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sunkún tọ́lọ̀ ń lu Àgbàlá Gabriel fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní tí ń rí nira tọ́lọ̀ ń lu Àgbàlá Gabriel fún wọn. Ìyẹn gẹ́gẹ́ tó kó kún yín lójú náà. Gloria, àbúrò mi sí ọ fún mi. Olúṣọlá Yusuf, ẹni tó ní tọrọ bá lọ kóòtù wọn wà Nàìjíríà, ọwọ́ àwọn inú sọ rẹ tó bá ti wá sí program after 1 hour to 2 hours wà á delete ẹ̀. Aṣọ lẹ́ni ọ, aṣọ làyà ó láyà rárá. Olúṣọlá, you are a useless woman. Àwọn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sàkámàjẹ, ó ní àbá àkìrẹ̀ yẹ ńlọ́sàsímú ìdí. Olúṣọlá, ṣé wọ́n ti ẹ̀ mọ̀ pé sàṣì ń bẹ? Àáfàá ni mí lóòótọ́, mo sì mú kí Ọlọ́run, a sì ń pè Ọlọ́run sì ń dá wa lóhùn, but Muyideen nìkẹ́kọ̀ọ́ ní tàdéwò lè jẹ débi kírun mi ó kún mo fẹ́ dojú kọrú ẹ̀ máa bàjá. Muyideen ní òní ìmájì irú mi báyìí, bí yìí bá lọ fẹ́ dojú ìjà kọrú mi tí mo lè jí àfa, tí mi sì sáfà bíríkìlà, tí mi sáfà káfíńtà, màá kọ́ bẹ̀rẹ̀ pé irú kí ló ń tọ̀ lé ní, tí màá sọ fún àwọn ìrẹsì ọlọ́pẹ́ kí wọ́n lọ jẹ́rù. Muyideen nìkan jẹ́ tí irú mi lè sàsí láéláé. Òtítọ́ ọ̀rọ̀ ní sọ̀rọ̀ inú rọ́tẹ́ kójọ. Àlìbẹ́ẹ̀tù mọ̀bùnẹ́yì bìrìkì yàdúmù rìsọ̀ọ̀sù, ilé tá a bá fi tọ́ ọmọ ìrì ní òwò. Olúṣọlá, ẹnìkan kò sá sí Muyideen, ó fìgbà kan ní tá lọ́lọ́run, ó fọ́ọ̀gùn bá sọ̀rọ̀ ni. Ìwọ obìnrin yìí, Ọlọ́run bá mi ṣàánú ẹ. Muyideen, wàláì tàláì ọ̀tá Ọlọ́run ni ẹ. Ọ̀dà tó lè bóde sí TikTok, bèbí ti ṣẹ́jú, ọpọlọ kálukú ti pé, àṣírí rẹ ti tú. Even àwọn àfáà rẹ bíi Mudiru Ajígini, àwọn gẹ́gẹ́ ti mọ̀ yí pé ń sí ọmọ kí ó gbà. Fọlọ́sọ ti mọ̀ pé ń sí ọmọ kí ó gbà. Olúṣọlá gẹ́gẹ́ ó ti mọ̀ pé ń sí ọmọ bí. Torúṣọlá Olúṣọlá ti wí ti pẹ́, ó lò níyà rẹ lọ́nláì. Ìbùkún dáadáa, Olúṣọlá Yusufu, ó lò níyà rẹ ní online. Olúṣọlá gẹ́gẹ́ ti bàbá yìí ní sí pé òun ti sí ọmọ pọ̀n. Ẹ̀rí bí jàbọ̀ ọwọ́ bóde pé ọ̀rọ̀ tí wọ́n wí àwọn àáfàá ní àwọn ekúyọyí wà lẹ́wọ̀n ní mẹ́mórì ẹ̀ ti kó fáírọ́ọ̀sì. Ẹgbẹ́ máa bá dọ̀pù tap, ẹ̀yin ti TikTok, ẹ bá wa dọ̀pù tap, ẹ bá ní síà.
sẹ́yìn. Fásakì Fúnkẹ́ ẹnìkan tí ọ̀dánù ayé. Dámi àwọn ti tẹ Facebook nù o. Dámilọ́lá Ọdún Ayọ̀ Olúrántí Adéwọyé, wọ́n ti lulẹ̀. I trust Mudiru Ajigini, wàláì mo nígbàgbọ́ ní Mudiru Ajigini pé kò lè pamọ́ ìdí nìmọ̀. Kọ́dà Mudiru Ajigini ò ní sọ gbọ́dọ̀ nǹkan lórí ọ̀rọ̀ yìí, torí Mudiru Ajigini gẹ́gẹ́ yìí pé Muyideen ti ó ti rẹ́ ojú àwọn mẹ́rọ̀fọ̀ pátápátá fáínálì. Ọwọ́ àtúbọ̀ TikTok, ọmọ ìpọnú gẹ́ o, ọmọ Muyideen ìpọnú gẹ́ o. Ọkàn ní ọjọ́ orí lásán ní òkà kàlẹ́ndà wasted product. Mo ti sọ fún yín ti pẹ́, mo ní ọjọ́ orí wasted product ni. Bí yẹn bá lọ́jọ́ orí kò nítumọ̀. 20 ọdún tí wọ́n ti bí gate man, wọ́n lè má tí ì bí ọmọ tí ó kọ́lé tí bàbá ọmọ sílẹ̀kùn ẹ̀. Àmì àmì Pásítọ̀ Olúṣẹ́gun Ojú Abíọ́dún, ẹ̀yin wà lọ́lẹ̀ lọ́dọ̀ yín, àwa wà lálẹ́, kọ́dà ti wà lóru. Mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹjọ́ yìí onírùngbọ̀n, ẹ bá ìfẹ́ẹ̀tì yìí onírùngbọ̀n, ìyá wòrowòro, ìyá tí ò láròjinlẹ̀, ìyá tí ò rí ọmọ rẹ̀ bí débi káwọn ọmọ rẹ̀ sọ fún pé ọjọ́ orí rẹ̀ ti kọjá ti dẹ́wò lọ́la yìí. Mo gbàgbé ọkọ ìyàwó rẹ̀, ọ̀sán fún 35 years, aburú náà ló ṣe bí iṣẹ́ ìjọba, ó tún bọ́ sí online, ó tún dára dáadáa wò. Mo sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, wàláì tàláì rọ́bùlì kábà, orí àtúnṣe ni mo dúró sí, àmọ́ tí mi nígbà mi ní fi lọ yẹn o, kò ní tẹ́ mi gẹ́gẹ́ lọ́rùn kí n sóore fún yẹn kẹ́ni tí mo ṣe eré fún fi bí sú mi. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin kẹnu àfà lẹ́yìn jẹ́ káwọn tẹnu wọn tọrọ ọmọ useless Islam látara ìṣe àti wáyé. Ọ̀bọ̀gbọ̀bọ̀gọ̀ ọ̀bọ̀gbọ̀bọ̀gọ̀ pẹ́ gbèsè abọ́lúwájí Amẹ́ríkà inú yín tó dúdú tó dọ̀tí. Inú wọn dúdú dọ̀tí, olùwòsí lẹ́yìn alábòsí, ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ìyá rẹ̀ wájú, ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ìdájọ́ àánú ọ̀tọ̀, ètò ọmọlúwàbí ọ̀tọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ̀ ń fi àlùkùránì rán, tọ́lọ̀ ń rán pé ká máa kírun. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tọ́lùwà rán pé ká máa gbàwẹ̀. Ànábì tọ́lọ̀ ń fi sẹ́rẹ́ pé ká máa yọ sàkà. Ẹjọ́ gbogbo jẹ̀mọ́, kí lọ́lọ́ gẹ́gẹ́ fi ròyìn Muhammad sallallahu alayhi wa sallam? Ọlọ́run ò fi irun ròyìn rẹ o, Ọlọ́run ò fi àwẹ̀ ròyìn rẹ o, Ọlọ́run ò fi sàkà ròyìn rẹ o. Èyí tí Olúwa fi ròyìn Rasulul Karim ni pé wá innaka la'ala olùkùnrin àsìm. Ìwà bẹ́ẹ̀ bá já àfa tí tirẹ́là mẹ́wàá bá lè ru tí ààrẹ tó o bá ti níwà, gbogbo tó rí o ṣe tó jẹ́ ẹ̀sìn wíṣítì ni. Ó níwà, kí ló wá ní oní tí gùn ọ́, kí ló ní tí jọ lójú? Ará àdúgbò rí ọ̀sọ̀rọ̀ rẹ dáadáa, ará alẹ́ rí ọ̀sọ̀rọ̀ rẹ dáadáa, ará agboolé rí ọ̀sọ̀rọ̀ rẹ dáadáa, ọmọ alẹ́ yẹn ni ọ, níbo ló ti jẹ́ yẹn? Ẹ jẹ́ ìsàsírí kan fún yín.
Jalasa Rasulul Karim sallallahu alayhi wa sallam yawman. Anabi jókòó jọ́ kan, wọ́n máa rúbi àmẹ́yìtàn, wọ́n wá gbé òkú kan kọjá níwájú Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Dúró tó yẹ gbogbo tẹ́ ẹ kọ́ yẹ mi ò gbé ìbò ìyá mi Adéníkẹ́. Goodluck Emmanuel láti ẹjọ́ ọ̀rẹ́ mi. Wọ́n gbé òkú kọjá níwájú Rasulul Karim sallallahu alayhi wa sallam. Ànábì wa ní wájàbátí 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 kọ́pẹ́ òkú mi tún kú, òkú mi tún kú. Nígbà tó kú mi tún kú, wọ́n tún gbé kọjá lọ́dọ̀ Rasulul Karim sallallahu alayhi wa sallam. Ànábì tún ní wájàbátí wájàbátí wájàbátí. Wàlá mamaru. Nígbà tí wọ́n kọjá tán, wọ́n sàálà sọ̀hábà Rasulullahi sallallahu man huwa wájàbátí wọ́n máa máa dà huwa. Gbogbo àwọn sàábẹ́ wọ́n lè rí ọ̀gá wa, wọ́n gbé òkú àkọ́kọ́ kọjá oníwájàbátí, wọ́n gbé òkú ẹlẹ́ẹ̀kejì kọjá oníwájàbátí. Kí ni túmọ̀ ẹ̀? Ìyá mi Adẹ́nìkẹ́, àbúrò ní sẹ́yìn ọlọ́pàá ọlọ́pàá dúpẹ́ fún yín. Ànábì ní òkú àkọ́kọ́ tí wọ́n kọ́ gbé kọjá, àwọn ẹbí rẹ̀ ń parí pé èèyàn rẹ̀ lọ sọ́wọ́ ayẹ kó kú, olóríire èèyàn lọ, aláàánú èèyàn lọ, àfikọ́ wà lìjẹ́ náà, àfikọ́ lòun ọ̀kẹ́. Ànábì ní wájàbá tí ìtẹ̀sán ti di dandan kó rí bẹ́ẹ̀. Ọwọ́ alókùn mi tiẹ̀ ń gbé lọ, bí ẹ ṣe ń gbé lọ, gbogbo àwọn ẹbí ń ṣépè fún un pé olórí burúkú ó ti kú, aṣọ àpàdà kú, ọdẹ bírú, ọdàlérú, ọdọ̀nàrú, ọbẹ̀ bí jẹ́, ọbọ̀nà jẹ́. Ànábì sọ Muhammad sallallahu alaihi wasallam ó tún ní wájàbátí, ó ní tí ẹ wí yẹn dandan ni kò rí bẹ́ẹ̀. Sẹ́yìn ọ̀ka ni ebe ẹ̀ka ẹ̀ka ẹ wá pè mí lábẹ́ aṣọ, ẹ bá pè mí mọ́ o. Mo kàn ń wo, mo ń ronú pé ìtìjú ni fún mi kí n máa rìkọ́ọ̀dù ọ̀rọ̀ yín, kí n máa plé rẹ̀ ni. Torí àjọ jẹ́ mùsùlùmí, àjọ jẹ́ àfa, àmọ́ ntẹ́yìn gbé dání ó yàtọ̀ sí ntẹ́mi gbé dání. Àbòsí àti kàlẹ́ gbé dání. Àbòsí àti kàlẹ́ gbé dání. Ẹ̀yin ìwòye onírúgbẹ̀, ìyá òsì ìyá dára dáhùn. Ẹjọ́ tí ẹ̀rọ mi ló tí ó kọ ìyá yìí, ah Gloria mi dà. Ẹjọ́ ẹ̀rọ mi ló tí ó kọ ìyá yìí, ìyá kọ́bù. Mo ń kí àwọn tí wọ́n wúlò fún mi, tí wọ́n dúró pẹ̀lú mi nígbà mọ́lídìí àfa mi. Ìyàwó rẹ̀ yẹn dẹ̀ fi ń sọ rọ́bìs. Sẹ́bi ọ̀wọ́ ayarú yín àbí máa yàmú ìdí ni àfi bí sólóore. Àgbàlá Gabriel ṣe lóore, ó fi bí sú àgbàlá. Mùdírù Ajígini ṣe lóore, ó fi bí sú Mùdírù. Mùdírù Fọlọ́nsọ ṣe lóore, ó fi bí sú àbá Fọlọ́nsọ. Onísọlá Yusuf náà ẹnu jáwọ́yà, òun náà ṣe lóore, ọ̀lẹ́ ẹ̀rọ̀fọ̀ dúdú mọ́ gbogbo yín lójú. Ṣé gbogbo èèyàn náà wáyà bíi tiẹ̀? Mo ń ṣe mọ̀lídìí àfa mi, ó dídí ẹ̀yẹ kẹ́bùn mi ní 500,000. Sẹ́rù ọwọ́ àbá mi láti sọ ni? Ṣé kí n dọwọ́ borí Ọlọ́run mọ́lẹ̀ ni? Ṣé kí n dọwọ́ bo ni? Alukurani ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ní ìtúbùdù sadakat fànímà ìyà wàá tù fún ọwọ́ tuntun fún kọ́ra.
Olúwa ní bẹ́ẹ̀ bá ṣe sàrà tó jẹ́ lábẹ́ aṣọ ọ̀dà pọ̀, tẹ́ ẹ bá dẹ̀ ṣe, tẹ́ ẹ jẹ́ kẹlòmíì ò tún mọ̀, kó lè jẹ́ ẹ̀kọ́ fẹ́ni tó láhùn, kò tí pọ̀ jù. Ìyá dídìrìn, old mama, àwọn old mama. Ẹ̀yin náà, inú mi ní gbogbo yín rí sọ́ọ̀tì Muyideen ṣe ní TikTok, sọ́ọ̀ tó ṣe, ó ní sàkámàjẹ ló ń ṣe, ó ní ta lọ́lọ́run fẹ́ dàrí òun àti àfa àwọn rú. Oríire wo ni òròpó lè ṣe fáwọn àfa ìgẹ̀ náà tẹ́lẹ̀? Bó o bá wọn ló kọjá láàárọ̀ tẹ́lẹ̀, bọ́dọ̀ sọ padà bá wọn ló kọjá. Ìṣe rẹ ni ó ti wà nú ẹ̀jẹ̀ rẹ, ó ti wà nú omi ẹran ara rẹ, ó ti wà nú ara rẹ. Oríire tó ṣe rí láyé, ẹni tó ṣe fún ọ gan, ebi mi ló fi sùn. Sábúrà alára mọ́ ẹ jẹ. Oríire tó ṣe rí láyé ẹ, Muyideen, oríire táwọn ẹbí rẹ kẹ́kọ̀ọ́ ṣe rí, ẹni tó lọ ń lò tó ṣe fún ọ, ibi ló fi sùn. Ibi ló fi sùn. Àgbàlá Gabriel, ìwọ tó ọ̀rá lẹ̀ rí, age of 40 something years, ọ̀rá lẹ̀ rí, ọ̀dẹ̀ jọ pẹ̀lú ẹnìkan, ọ̀sọ́dún lẹ̀, ọ̀sọ́dún lé, ó fi bí sùn. Muyideen, ọ̀fẹ́ yàwó rí gbèlè pọ̀ bímọ, age of 40 something years, níbi tó rí àwọn tí wọ́n ń pọ̀ ọ́ torí wọn ò ti pé nìyẹn. Ẹnu gbogbo wọn, Olúṣọlá Yusuf, sọ lè bẹ lọ́hùn kọ́ máa tiẹ̀ ọ́ dàbí Muyideen Chaja. Ìyálà jẹ́ ìyá àlùbáríkà, my mother, mi ní gbúrò kú ẹ láéláé. Olúṣọlá wa ní ó lẹ́bi mọ́ sàṣì Muyideen, àṣewèrè rẹ̀ mọ̀ pé sàṣì ń bẹ. Sẹ́mi ni mo sàṣì Olúṣọlá náà tí wọ́n náà fi wí wóróworó. Ó ní Muyideen ní ọ̀nà mà, ó lórí ìrì òpè, ó tún ní kọ̀mọ́ tí ń ṣe, ó tún ní wọ́n sàṣì ni. Sẹ́mi náà mo sàṣì wọn náà. Olúṣọlá Yusuf, sẹ́mi náà ni mo sàṣì wọn náà tó fi ṣe program tí life náà ní pé 3 hours tó fi delete ẹ̀. Ìyálájẹ́, ah, ikú tọ́yàwó ní pọ́n fún mi. Ìyálájẹ́, gbogbo ọmọ yẹn pátá ní ọ̀yà rẹ. Kò sí nǹkan kan táwọn arìnrìn tí pa fẹ́ gbà bí ọ̀rọ̀ yìí tó kọjá pé ẹ kó di àbòsí, ẹ kó di irọ́, ẹ jẹ́ kí Nàìjíríà ó sinmi, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó lálàáfíà. Ìyálájẹ́, control. Ah, Ìyálájẹ́, àwọn eléyìí ń ṣe ẹ̀fẹ́ o. Ìyálájẹ́, mọ à ń ṣe family meeting kan lẹ́nìí ní oje tètè join life. Ìyálájẹ́, kọ́ọ̀lù ti wọlé bàṣẹ 10, mo jẹ́ ìbẹ́ẹ̀ nu eléyìí. Ọkùnrin lọ́yẹ kọ́lọ́mọdé. Ìyálájẹ́, ọkùnrin, obìnrin bí ọkùnrin ni àwọn tí ò sí di àbòsí. Olúṣọlá wà wá ṣe prógámù tán, kò ní pẹ́ 3 hours wá delete ẹ̀. Why? Sọ ti gbà pé bá a ṣe yọ sọ́là yọ ọgbọ́n ni. Muyideen wá bóde, ọwọ́ àwọn àáfàá mi wọ́n ti sọ fún mi pé oore tó bá ṣe kó sí ọmọọmọ ìwọ tó sọ pé ọ̀jẹ̀ wọn ní better life, ọlọ́ọ̀jẹ̀ wọn ní better life, adẹ̀rí jàlámíà lọ́rùn ẹ̀.
Àṣetà àárọ̀ padà dalẹ̀ sí ọ lára. Ó dé fìlà, wọ́n gba 250,000, wọ́n gbé fún yàrá rẹ̀. Mo sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní ẹ mú ọmọ ìlọsọ́dún Àgbàlá Gabriel. Ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò, ilé tá a fi tọ́mọ nísìn ìrì ti wò. Ẹ wá Olúṣọlá wá kí ọ̀rọ̀ burúkú sí Muyideen nu òpònú kpọ̀rọ̀mọ́lẹ̀ rẹ̀ náà tó wá bọ́ TikTok. Wèrè ló pe bò ó rò pé àwọn tí ẹ bẹ TikTok ọmọ tí ẹ ń ṣe orí ó kálukú pé. Orí oníkálukú pé ṣe ìwé ẹkú yọyí lọ́ọ́ máa fira rẹ̀ dà wá láàmú. Ọbẹ̀ máa sọ fún wa pé ọ̀rọ̀ tó sọ fún ta lọ́lọ́run kúkú pèyẹ náà ní mímíkì. Ẹ̀yin TikTok ẹ má bá double tap. Olúṣọlá gan ti sọ pé a máa ń béèrè gift. Ẹ̀yin TikTok ṣé ẹ̀ ní fún mi gift ni? Ẹ fún mi gift. Ẹ jọ kí ló kọ yóò nírúgbè yìí? Àmọ́dé wàá rántí ó kọ rẹ̀ kí tó bẹ̀rẹ̀ prógámù o. Ìyá onírúgbè, ìyá gọ́bù, ìyá tó kú mọ́ kú amọ̀nà ọ̀run mọ́ lọ. Àwọn ìyá àjà àràbùkà, àwọn yẹ̀yẹ́ náà tù yá. Ọwọ́ bọ́ lẹ́fù àfa yẹn, wọ́n ti kọ́ mọ́sáàsì fún òótọ́ ni o, wọ́n ti kọ́ mọ́sáàsì fún mi o. Ìyá onírúgbọ̀n ọ̀parọ́ o. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé aláàfẹ́ kọ́ mọ́sálásí, wọ́n dẹ̀ fún wa lówó tá a fi kọ́. Èmi náà bára mi dúpẹ́ pé mi ìná dànù èyí tá aláàfẹ́ fi ṣe la fi ṣe. Abánisẹ́ Ìdòwú pẹ̀lẹ́ o, ó ládájú pé níṣẹ́ gidi lọ́wọ́. Odidi iṣẹ́ mẹ́ta ni mo ń ṣe. Abánisẹ́ Ìdòwú, ètò ọ̀mọ̀nà fẹ́ béèrè. Àkọ́kọ́, mo jí àfa àkọ́mọ ń kéwú tààrà. Mo ṣe ń sọ̀rọ̀ àwọn ọmọ kéwú mi tó ń bẹ́ pẹ̀lú mi báyìí. Èmi iṣẹ́ àkọ́kọ́ nu. That is kí ni o, big lecturer. Ẹlẹ́ẹ̀kejì, mo jí àfọ oníwàásí. Ẹlẹ́ẹ̀kẹta, mo jí àfọ àti ń ṣàdúrà fún yẹn. Ọ́fíìsì mẹ́ta mo ti ń ṣiṣẹ́. Iṣẹ́ àwọn ló tó bẹ́ẹ̀ yẹ yàrá yá rẹ àbí bàbá ńlá bàbá rẹ tó ní mi níṣẹ́? Ìwọ tó lé oníṣẹ́ gidi lọ́wọ́, oríire wo ló ṣe bẹ̀? Pa iṣẹ́ tó ń ṣe ti kọ́ lọ kéwù, kọ́ dàfà kọ́mọkọ́mọ kéwù. Tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ àbòsí wèrè, ẹ máa ń wòrowòro. Nígbà tí gbogbo àwọn ọ̀rẹ́, àwọn àfẹ́, àwọn akẹgbẹ́ tí wọ́n ń bóde, tí ń bẹ ẹni ẹlẹ́ni ló kọjá, tí ń fojú olóore gúngi, ojú ẹ fọ́gbà ní àbètí rẹ di. Sójú ẹ fọ́gbà ní àbètí ẹ di. Àbí sọ oníṣẹ́ tó fẹ́ gbé fún mi? Kakọ́ mọ́ kéwù yìí sẹ́ kí mo gbẹ́jú síbẹ̀ ni. Arabic lecturer ní mi tí mo gba degree, mo tún gba doctor in my business. Inú ara sẹ́tà sì gbà ní kẹ́nìkan bẹ́ẹ̀ máa pe àpèmọ́ra burúkú mọ́ Ìsìláàmù lára kárí jẹ́ tiẹ̀ mi délé ìmí délé. Ìmí délé nítorí ọjẹ́. Nothing concern me about you. About ni àbí àbọ̀tì. Gbogbo èyí èèyàn, ẹjọ́ torí tọ́lọ́hún, ẹ jẹ́ kú onídìí àbòsí, ẹ jẹ́ á lo ìfẹ́, ẹ jẹ́ á lo ìṣọ̀kan. Mùsùlùmí Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ sì ọba pawápọ̀, àwọn nǹkan bíi pawápọ̀ o. Bẹ́ẹ̀ sì ọba pawápọ̀, àwọn nǹkan bíi pawápọ̀. Ẹ má jẹ́ àmúra wa lọ́tàá, ẹ má jẹ́ àgbẹ́kòtò ogún fúnra wa. Ẹni tó lọ fẹ́ pè sínú Islam, tó o bá ti mú lọ́tà, bó ló ti fẹ́ gbọ́ tiẹ̀ yé? Ẹni tó lọ fẹ́ bá sọ̀rọ̀ ayé ẹ̀, tó o bá ti mú lọ́tà, bó ló ti farabalẹ̀ fún ọ?
Àìgbà tó náà fún mẹ́jẹ nìyí.
Báwo ni? Lọ pa omi yẹn, omi yẹn ti kú díẹ̀ ayé sì tán. Olúṣọlá Yusuf, èmi ọ̀sàsìmú ìdílé ilẹ̀ ń sàṣírà yín o. Àfọ aláṣìírí ni wá lóòótọ́. Èmi ọ̀sàsí o. Mo tún wá ń rọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Mo tún ń rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pọn Muyideen ìtàbà nígbà ẹ mẹ́jọ àfi lọ ọmọlàkejì. Muyideen ló ti yọ ọwọ́ tó yọ yìí. Ẹ wo iye ìṣẹ́jú tó fi bá ta lọ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ bú. Ẹ wo ọ̀ràn ẹ̀ràn tí tó ń wí lọ́nláì. Bẹ́ẹ̀ bá jókòó tẹ́ ẹ rí i pé tẹ́ ẹ rò yí pé báwọn kan bá tiẹ̀ fẹ́ máa bá Àgbàlá Gabriel ló kọjá, arákùnrin yìí òótọ́ ló jẹ́ Kìrìsìtẹ́nì. Muyideen tẹ́ pè lọ́mọ ìyá yín, age of 40 years, tó lóun ọ̀sẹ̀sẹ̀ kankan rí, sọ ọmọ ìyá yín nù, ọmọ ìyá wo lọmọ ìyá wèrè? Ẹnì kan wá kọ́lé fún ọjọ́ tí wọ́n jọ pàdé, mọ́ sọ fún yìí, Àgbàlá Gabriel òpólò Jésù fún, kò ní ọwọ́ gba Jésù sínú ayé ẹ, kò ní ọmọ bọ̀ ṣọ́ọ̀ṣì. Ó rí bó ṣe rí lọ́lẹ́bí àti ṣàánú ẹ̀. Ó rí bó ṣe rí lọ́lẹ́bí àti ṣàánú ẹ̀. Èèyàn wá kọ́lé fún yàn, odidi ilé tí gbogbo èpè rẹ̀ pé, ó fẹ́yàwó fún aya rẹ̀, wọ́n sí ṣọ́ọ̀bù fún. Wọ́n sí ṣọ́ọ̀bù fún, wọ́n ra ọjà bẹ́ẹ̀, ó wá padà lóhùn òtún ní fírídọ́ọ̀mù lọ́dún tóun. Oore wo lẹ́yìn rò pé ẹ lè ṣe tẹ́ ẹ̀ ní jẹ̀bi wọ̀bẹ̀? Oore wo? Oore wo? Gbogbo ń tà wáyé wá ṣe ẹni Ọlọ́run lu Àgbàlá Gabriel fún Muyideen láti rí ṣe tí ọ̀dẹ̀ rí kankan ṣe kó tó pàdé arákùnrin yìí. Ẹ jẹ́ bàbá mi dọ̀kú tábẹ̀ yìí TikTok. Máa padà gbé èèyàn méjì ọ̀ mẹ́ta wọlé TikTok. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. Ọwọ́ akọ́lé fún ẹ tó fìgbà kan ní kò sí àkáǹtì fún o, àkáǹtì ara ẹ̀ ní gbowó sí o. Ta lọ́mọ Muyideen? Ṣe bá Àgbàlá Gabriel láyé mọ̀? Ẹ̀yin tẹ́ ẹ sí àkáǹtì fún ẹ ti ńlá láti wà lamẹ́ríkà, ẹni ọ̀là àkáǹtì wà Nàìjíríà. Ẹni yìí ọkọ lé fún, ó kó kọ́kọ́rọ́ lé lọ with document, ó fẹ́yàwó fún, ọba síyàwó láìláìlá, ó sì ṣọ́ọ̀bù fún, ọ̀rọ̀ ajá bẹ́ẹ̀. Ọmọ ìyá yín tó sọnù nígbà tí rárẹ̀ kiri abẹ́ bíríìjì wóró òdù, ẹ rí ẹ mọ̀nà bí ọwọ́ àgbà náà.
Àbá mi Asimi Yusau, òótọ́ lẹ́sọ̀, òótọ́ lẹ́sọ̀, wàláyé try. Àmọ́ tó bá yẹ kéèyàn kílà, kéèyàn kílà rẹ̀. Nígbà tí ya kan bóde tí ń pariwo mi, tí ń bà mí lóko jẹ́, sẹ́yìn ẹ̀rí sọ onítọ̀hún débi kẹ́ ẹ bá ń bá fún lẹ́sì pé má bà àfa yìí lóko jẹ́. Mr. Asimi Yusau, nígbà tí Olúṣọlá bọ́ online tí ń sọ pé mi ni mo ṣàṣìmú ìdí láì kú ònú ilé mi sà, ẹ̀yin ò rí sọ yẹn sà, débi kẹ́ ẹ sọ fún pé ẹ má bà àfa yìí ló kọjá. Yes sir. Ọ̀rọ̀ mọ́ understand ọ̀rọ̀ yìí o. Nígbà tí wọ́n ń fọ́ parí mi, nígbà tí mo gbà wọ́n lámọ̀ràn gẹ́gẹ́ bí tí Islam kọ́ wa, pẹ̀tíjà bá dé láàrin àwọn méjì, káwábò láti ṣàtúnṣe. Bóyá yìí ò mọ̀gbà náà, bóyá ẹ rí ẹ̀ẹ̀ka kún. Yorùbá dẹ̀ ní ẹ̀tọ́ bá máa ti wáyé olùnàgún ní ọmọ àti lọ rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ yìí ni àárín rẹ̀ náà mi lè dákẹ́ fún un. Kọ́dà àjọ wòde sinimá ni díẹ̀ dìde ló pin sinimá. Sọ ti yé sà, á rí i pé láti bí ọlọ́sẹ̀ mélòó kan, oṣù mélòó kan, àṣọ kankan pa ẹ̀. Àìgbọ́dí bí Ọlọ́run padà jẹ́wọ́ rẹ̀ tí Muyideen títa ló lọ́ ń pè é, inú èèyàn máa dùn náà. Sẹ́ẹ̀mà pàṣeyọrí kan ló jẹ́ fún wa ni? Àṣeyọrí kan ní, àṣeyọrí kan ní. Bàbá mi, ẹnu pé Muyideen ni ọ̀sọ́ pé wọ́n mímí kí n ètò padà wí ní pé òun máa wí bẹ́ẹ̀ fún ta lọ́lọ́nu. Ṣé bí Islam ṣe kọ́ wa nìyẹn ni? Kọ́dà Kìrìsìtẹ́nì kọ́ wa bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe ọ̀kọ́ wa bẹ́ẹ̀. Torí náà, Muyideen lọ́wọ́ adé tí wọ́n sọ wípé kọ́mọ tí ń ṣe ọpọlọ rẹ̀ ò pé ẹjẹ́ tí ẹ̀ ló gọ́gù sófìtì ni bó ẹ̀ ṣe máa fi gọ́dù ìlú yìí nǹkan. Mr. Ìsọlá, gọ́wì náà má dáa díẹ̀. Ẹ jọ ṣe mo fáìn. Mrs. Olúfúnmikẹ́, alájà gbọ́mọbí wọn, àwọn ti TikTok inú àbúrò ní sẹ́yìn làwọn TK Deli Kabi Abdulrahman Abawa Masud Mr. Bello, God bless anybody. Ẹ jọ ṣé mo fáyìn? Ìyá mi fa kẹ́mi wọ́n ní mo fáyìn ní mo pé kí ni mo fi tèyẹ báyìí o. Abájọ tí yóò ní irùngbọ̀n. Ẹ jọ sófìtì mi. Ọlọ́run yàásí. Wọ́n ṣe é ṣe ájù wọn lọ́nà o, wọ́n ṣe é ṣe ájù wọn lọ́nà. Nígbà táwọn ṣàbòsí o, ẹ ò kúkú lè bá wa o. Wọ́n ṣe é ṣe ájù wọn lọ́nà. Ẹ jọ àdìsẹ́ mo fọ́ ìṣẹ́ ayé ti TikTok, mo retí comment. Ajé ọ̀dà fi ká sọ pé èmi gọ́ọ̀mọ̀ lu gọ́ọ̀mù lẹ́kọ̀ọ̀kan o, torí wọ́n kó mi jẹ́ o. Ọlọ́run aláìláìláìlá, tí mo wá wé láwà ní ma báyìí, màá tún wá fáì jù báyìí lọ. Tí n báyìí lọ wé láwà ní ma báyìí pẹ́rẹ́, màá ti wọ jújù. Mrs. Fagbemi, Wọ́n ní 100, wọ́n tún fún mi 100. Mo gbà tán pátápátá 100. Bákan náà, ẹ̀yin olóríire, ẹ má gbàgbé àǹfààní tí mo ní bẹ́ńlẹ̀ fún yín o. Àǹfààní ilẹ̀ tí mo ní bẹ́ńlẹ̀, Ìdùnnú Homes, Ìdùnnú Homes and Property, Ìdùnnú Homes and Property. Ẹ gbọ́, ilẹ̀ ti wà lẹ̀ báyìí, wọ́n ń ṣe bónọ́ọ̀sì ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Ìdùnnú Home and Properties, ilẹ̀ tí wọ́n ń tà ní 1.5 million lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀, ó ti di 800,000. Ìdùnnú Home and Property, ilẹ̀ tí wọ́n ń tà ní 1.5 million, bónọ́ọ̀sì ọdún, wọ́n ti ń tà ní 800,000 báyìí báyìí. 800,000 ni wọ́n ń tà báyìí báyìí. Ẹ bá dẹ̀ra plọ́ọ̀tì ilẹ̀ kan, wọ́n á tún fún ní báàgì ráìsì kan. Ẹni bá ra plọ́ọ̀tì ilẹ̀ méjì, wọ́n á fún ní báàgì ráìsì kan àtòróró. Ẹ bá ra éka, yóò gba ráìsì, yóò tún gbẹ ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin. Ẹ̀rí pé kò ilé. Ìdùnnú Homes and Property, Ẹ̀pẹ́ at Lagos ní ilẹ̀ yẹn wà. Ìwọ náà gbìyànjú kọ́ dówó pọ̀ pẹ̀lú wọn. Àwọn eléyìí disappoint èèyàn o. Ọlọ́run, gọ́bù yìí, àwọn ni wọ́n fún mi o. Gọ́bù yìí, ah, mi rò pé mi jẹ́ fáì tó báyìí o. Ọlọ́run, mo dùn o. Yàsín, I want dus, mo dus, I dus dus dus. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sílẹ̀ lẹ́yìn, Ìdùnnú Homes and Property, Ẹ̀pẹ́ at Lagos nílẹ̀ yẹn wà. Plọ́ọ̀tì kan 800,000, 1.5 million ni wọ́n dẹ̀ ń tà tẹ́lẹ̀. Bónọ́ọ̀sì ọdún ni òtọ́dún bá ti lọ, ilẹ̀ yẹn lè di 2 million o. Ó lè di 2 million o. Èmi pẹ̀lú yín náà ìjọba tí Nàìjíríà wà o. Nọ́mbà tá a máa pè wọ́n sí rè 081, ṣé ẹ ti kọ́? 08162362159, 08162362159 or 090 09042850441, 09042850441. Ẹ pè kẹ́ ẹ bá wa dòwò pọ̀ pẹ̀lú ògbólẹ̀ ní kábàámọ̀ burú. Ọlá ìpínlẹ̀ Alukuran. Mo ní mo fẹ́ gbé àwọn mélòó kan wọlé ní TikTok. Ẹ kó gbé wa. Ọlọ́run má fi bàánú jẹ́ kún, àmín, má fi bàánú jẹ́ kún. Ẹ ṣeun, ẹjọ nípa àwọn náà ti bá mi tẹ̀ yìí. Thank you very much. Bólúwájí Sẹ́milóore Abíọ́dún, àbúrò ní ṣe fún mi. Nọ́mbà àwọn Ìdùnnú Home and Property nìyẹn. Ogún àgbáyé, ọmọ mi tó sú ogún àgbáyé, ṣé gọ́ọ̀bù ìfìtì mi sọfíìtì mi ẹ̀yìn ẹ̀yìn abẹ́ mú mi sí èmi.
Ṣé mo fine? Ẹ jẹ́ mo ní di comment Facebook àti TikTok. Ṣé mo fine? Ìwà lẹ́yẹ ìyá mi dáadáa. Ogun àgbáyé ni mo mọ̀ mọ́ ó ti tán. Tọ́lọ̀ báyìí ti ní kéèyàn mọ̀ mọ́ kò sí nira nú ayé ẹ̀ mọ́. Ó yẹ Túndé Mohammed àbúrò ní sẹ́yìn. Ẹ lọ gbìyànjú láti bá àwọn Ìdùnnú Home and Property, ẹ lọ bá àwọn dòwò pọ̀ o. Wàláì, ilẹ̀ 1.5 ni wọ́n tà ní 800,000 báyìí o. Ọlọ́run ní fún wa sílẹ̀, àbúrò ní ṣe wa. Bákan náà, mo kí wa kú múra ọdún Christmas. Ètò kù ní ìsìta àmọ́ fà báyìí ní oúnjẹ kérésì, oúnjẹ kérésì, oúnjẹ kérésì jíjẹ ni o. Ètò ni wọ́n fẹ́ wí, ètò ló fẹ́ wí. Oúnjẹ Christmas, ẹ jọ̀ọ́, ẹ má gbé fò mí o, ẹ má gbé fò mí o. Bẹ́ẹ̀ gbé báàgì ráìsì fún mi, kérésì náà ni o. Àwọn àfáàní ẹ̀kan bẹ́ẹ̀ létí wọ́n jẹ́ o. Bákan náà, gbogbo ayé, má gbàgbé program mọ́lídìí nàbí yìí wa, 4 in 1, January 18, January 18, a ṣe mọ̀lẹ́dì ọjọ́ bíi ànábì Muhammad sallallahu alaihi wa sallam ní January 18. A fẹ́ sí mọ́sáàsì, ó di méjì. A fẹ́ sílé, ó di mẹ́ta. A fẹ́ fún àwọn èèyàn láwọ́ọ̀dù, ó di mẹ́rin. A fẹ́ dúpẹ́ pé ojú tí ọ̀tá wa, ó di márùn. 5 in 1, January 18, kọ́lá ọjọ́ kọ́ bá wa ṣe. Gbogbo yìí, àwọn tágbà lálejò àtàwọn tágbà yẹn lálejò àtàwọn tí wọ́n fọlọ́ tra àwọn pé àwọn fẹ́ bá ní kó ìdùnnú fọ́jọ́ náà, Ọlọ́run kọjọ kó bá ránṣẹ́ ìdùnnú sí yín. Ọlá àpẹẹlẹ Àlùkùránì, ọlá àmọ́ insha Allah, ọlá quwwata illa billah. Olófo ní ọmọ bínú ológo níkìrè ni wọ́n bí mi sí o. Bàbá àti wàá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀, bàbá àti wàá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀ níkìrè o, níkìrè. Èmi lọ́lọ́lùfẹ́ yín, Ajá Abdulwasi Ahmad Al-Ghazali eke Komado, Ọ̀nà Òdodo TV, fọgàrùlì ulama ìrẹ̀wọlé ìsọ̀kan àpọ̀mọ́ Ìkírè Èkó yìí, ọmọ kan bí ọ̀gá tẹ́bù ọmọ ẹ̀sìn ọ̀fà ayé gbára nù. Èmi ni mo tún jẹ́ bẹ́ẹ̀, kọ̀sáyè fábòsí. Bí yẹn bá gbé wá, yóò á dá padà fún immediately. Ojú òní tiwa, àrùn òní ní gbogbo ẹni tẹ́ wà pẹ̀lú wa ní TikTok, ní Facebook, ní ọlọ́ọ̀bá bí àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa. Má sọ pé àfọ òní sẹ́ o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọ̀nà mẹ́ta mo ti ń gba salary o. Torí ọ́fíìsì mẹ́ta ni mo ti ń serve. Mo serve ní ọ́fíìsì ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, mo serve ní ọ́fíìsì ká ṣe wáàsí, mo tún serve ní ọ́fíìsì ká ṣàdúà fún yàn. Kọ́rọ̀ máa dà yàn láàmú, kéèyàn pé gbà àfáà mi ó rí báyìí, á bẹ̀ lọ fún un. Dèédé àwọn tọ́lọ̀ ń lò wá fún un náà ni wọ́n ń dúpẹ́ fọ́lọ́ lára wa. Ìyá onírùngbọ̀n, ẹni ó bò mí lówó fi ṣe mọ́lídìí àfáà mi, nǹkan bí tí ló pè mí àti ẹ̀pọ̀, Ọlọ́run dẹ̀ fi mí ṣe sábàbí fún un. Dídìrín àgbàlagbà ní ni, of course, olófo ní ọmọ bínú ológo. Gbogbo àwọn tí Ọlọ́run lò fún wa, àfọ ò lè péré ẹ̀ lólówó. Tá àfà bá péré ẹ̀ lólówó, ẹ̀ tí ń fún kí lápè wọ́n. Ọlọ́run má dá yín dúró, má dá yín dúró, má bá ní mú yín tẹ̀síwájú inú owó, inú ọlá, inú àlàáfíà, inú àsìkì, inú ìfọ̀kànbalẹ̀, inú gbààyè, inú gbàdúà. Má jẹ́rìí ọ̀tọ̀ tó jẹ́lé lórí. Ọlá masha Allah la quwwata illa billah. January 18, kọ́lọ́ bá wa ṣe. Ọ̀tá èṣù máa pò fún ìjọ náà, ìbànújẹ́ ọ̀tá owó tó pọ̀ sí i yá ooo. Àwọn alábòsí wọn á tún lulẹ̀.
Sáyẹn fún wọn ti ń lulẹ̀ wọ́n bọ̀ tipẹ́. Ojú òní tí àtẹ̀mí àti àní sísè o. Salamu alaykum warahmatulahi ta'ala wabarakatuh.